Bàbá Mohbad sọ̀rọ̀ lórí fídíò tí Naira Marley ṣe nípa ikú ọmọ rẹ̀, ó sọ ìgbésẹ̀ tó kàn. Ẹ wo, ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà? Bó lójú ọjọ́ ṣe rí? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Gbajúmọ̀ akọrin tàkasúfèé ní Azeez Fáṣọlá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Naira Marley, ó ti ṣàlàyé pé àpò àsùnwọ̀n owó ní báǹkì tó jẹ́ ní ìyá ìyàwó Mohbad ní olóògbé náà fi ń kọ́kọ́ gba owó iṣẹ́ rẹ̀ lọ́wọ́ òun. Ṣe rí gbogbo ìyá ìyàwó Mohbad ló ń gba owó lọ́wọ́ ẹ̀. Naira Marley, ó máa print account statement ẹ̀. A fẹ́ mọ iye tó send gangan sí ìyá Naira Marley kó tó di pé sí ìyá Mohbad, kó tó sọ pé ìyá ìyàwó Mohbad, kó tó sọ pé ò send owó sí mọ́, pé à ò lè máa send owó síbẹ̀. A fẹ́ mọ iye tó send gan-an ní pàtó. Naira Marley tó ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí nínú fídíò kan tó ṣe sórí ayélujára rẹ̀, èyí tó fi ń wẹ ara rẹ̀ mọ́ nípa ikú Ìlérí Olúwa Alọ́ba tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, tí ó ti di olóògbé lọ́dún 2 sẹ́yìn báyìí. Naira Marley ní Mohbad sọ fún mi pé òun ní àpò òṣùwọ̀n owó náà, àmọ́ àṣírí tú nígbà tó yá pé àkáǹtì náà kì í ṣe ti Mohbad. A ṣàwárí rẹ̀ pé ìyá Wùnmí tí ń ṣe ìyàwó Mohbad ló ní àkáǹtì tí à ń sanwó sí náà. Mo sì yarí pé n kò ní sanwó sínú àpò òṣùwọ̀n owó náà mọ́. Naira Marley tẹ̀síwájú pé òun sọ fún Mohbad pé kó lọ ṣí àkáǹtì tiẹ̀ nílé ìfowópamọ́, inú rẹ̀ sì ni òun yóò máa sanwó orin tó bá kọ lábẹ́ iléeṣẹ́ òun sí. Is a thing kan tẹ́ pé most companies gan, wọ́n lè ṣí àkáǹtì fún ẹni tó bá ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn. Kí ló tí wò ó ṣe ní pé ó yá, jẹ́ ká lọ sí bank, jẹ́ kí n lọ ṣí àkáǹtì fún ẹ? Ó yẹ kẹ́ ti ṣe gbogbo yẹn ìgbà tẹ́ ẹ̀ ń sign deal, tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Àbí ṣé àwọn company mi máa ń ṣe bẹ́ẹ̀? Tẹ́ bá ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀, wọ́n máa ní àkáǹtì tó yẹ pé àkáǹtì yẹn náà máa sanwó sí. Tó bá sí lákáǹtì níbẹ̀, wọn ò ní sanwó oṣù fún ẹ. So wàá lọ ṣí àkáǹtì síbẹ̀, ibẹ̀ lọ́dẹ̀ máa sanwó sí. Gbogbo ọ̀rọ̀ yìí báyìí sí, ó sì máa kí ló ti ń pè, print account statement ẹ fún wa. Kò ní ká máa dúró de ìyá ìyàwó Mohbad. Ìwọ print ẹ jáde fún wa, kó jẹ́ ká mọ̀ sódà máa lè gbàgbọ́ pé lóòótọ́ lóòótọ́ àkáǹtì ìyá ìyàwó Mohbad ló ń send owó sí. Bàbá Mohbad wá fèsì ní báyìí. Joseph Alọ́ba, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí bàbá Mohbad, ó ti sọ̀rọ̀ síta lórí fídíò tí Naira Marley gbé síta láti wẹ ara rẹ̀ mọ́ lórí ikú Mohbad. Bàbá Mohbad, lásìkò tó ń bá BBC News Yorùbá sọ̀rọ̀, ní Naira Marley ti ṣàlàyé fóun ṣáájú lórí àpò àsùnwọ̀n owó ní báǹkì tí Mohbad fi ń gba owó tó jẹ́ àjẹmọ́nú rẹ̀ náà. Ó tẹ̀síwájú pé ọ̀pọ̀ ohun tí Naira Marley sọ síta ló jẹ́ pé òun ti sọ síta ṣáájú lásìkò tí Mohbad di olóògbé lọ́dún 2023. Joseph Alọ́ba, nígbà tó ń sọ̀rọ̀ lórí owó Mohbad tí Naira Marley ní òun ṣetán láti fún àwọn mọ̀lẹ́bí, ó ní èyí kò kí ń ṣe ohun tó jẹ́ òun lógún lásìkò yìí. Kí ló wá jẹ yín lógún? Owó kọ́ ló jẹ yín lógún? Ẹ̀yin tẹ́ ṣí GoFundMe àbí kí ló ti ń pè? Owó tó tó almost bí ₦200 million ló wà níbẹ̀. Ṣé tí sàn kan tẹ́ fi ṣe? Owó kọ́ ló jẹ yín lógún? Ẹ̀yin tẹ́ sọ pé ìgbà tọ́mọ yín kú ẹ̀ lẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣoríire, inú yín dùn, ẹ̀yin rògò yín gbà padà. Ìgbà tọ́mọ yín kú tán, ẹ bẹ̀rẹ̀ sí ní máa wọṣọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. Ẹ wá sọ pé ìyẹn kọ́ ló jẹ yín lógún. Kí ló jẹ yín lógún? Ó ní owó gbígbà kọ́ ló wà ní ọkàn òun báyìí, nítorí òun sì dúró lórí pé òun fẹ́ mọ ohun tó ṣekú pa ọmọ òun. Ṣebí ẹlẹ́mẹ́ni tó pa ọmọ yín ni? Bàbá Mohbad, ẹ wà confused o. Fúnra yín lẹ lọ sórí ètò kan báyìí, lẹ́ni ẹ̀yin mẹ́ni tó pa Mohbad o, pé tó bá ti ṣe DNA o, DNA náà ẹ̀yin náà lẹ ń dá dúró, ẹ̀yin lẹ jẹ́ kó ṣe DNA, torí ẹni pé ẹ fẹ́ change lọ́ọ̀yà yín kan kíní kan agbádá àwo kan, ẹ̀yin náà lẹ jẹ́ kó ṣe DNA. So kílẹ̀ ń bá ka gan, ọ̀rọ̀ yín ò tí yé mi. Ẹ̀yin fẹ́ mọ ẹni tó ṣekú pa Mohbad, ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ tí mọ̀? Ẹ sọ pé àlè ló pa Mohbad, àlè yẹn kẹ́ wá dárúkọ ẹ̀ fún wa. Ẹ̀yin náà lẹ máa sọ ẹni tó pa Mohbad fún wa. Ẹ̀yin lẹ máa sọ tó rẹ̀ lẹ́ mọ̀ ẹ́ fúnra yín náà. Ẹ tún ẹ wo bàbá, ọ̀rọ̀ bàbá ẹ̀gbọ́n ti sú mi. Ẹ wo, ó ti gbogbo ọ̀rọ̀ Mohbad yìí kọ́ tiẹ̀ kẹ́sẹ̀ kúrò nílẹ̀ torí ó ti sú mi. Ẹ̀ ní owó kọ́ ló kàn báyìí. Abala ìkejì nìyẹn. Ohun tó pa Mohbad ló bá mi, òun ló bá ẹ. Ṣé ìwọ fẹ́ mọ nǹkan tó pa Mohbad tẹ́lẹ̀ kó tó lọ sí? Àbó ti kọ́kọ́ sin ọmọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ́ ṣé o ti kọ́kọ́ sin ọmọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìyábọ̀ Òjó kọ́ ló ń pé kọ́ lọ wò jáde padà, kó ṣe autopsy, kó ba lè mọ nǹkan tó pa, kó ba lè mọ irú ikú tó pa, ká tó bẹ̀rẹ̀ sí ní máa rí fídíò Pé Naira Marley ń bully ẹ̀, Sam Larry ń bully ẹ̀, gbogbo live video tó ṣe, gbogbo tweet tó ṣe. Ẹ́n, ṣé ikú nǹkan tó pa ọmọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣó bá yín láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí? Ẹ́n, Ìyábọ̀ Òjó ló ní pé kó bẹ̀rẹ̀ justice for Mohbad. Ìyábọ̀ Òjó ọ̀hún náà lè fẹ́ dá lé lórí last last. Ikú nǹkan tó pa ló bá yín báyìí, àwọn onírọ́ àgbàyà. Èyí ni mò ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn. Ó ṣá ó sàn kí n máa ṣe iṣẹ́ mi lọ ju kí n lọ gba owó lásìkò. Ó náà lè ń tàn. GoFundMe tẹ́ ẹ ṣí tó send dọ́là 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 sí yín, òun dà? Owó kọ́ ló bá yín, tá lè ń tàn jẹ? Àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti máa ń tètè gbàgbé nǹkan jù. Nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ yín nìyẹn. Ẹ lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀. Ẹ̀ sọ pé ikú ọmọ yín ló bá yín. Ṣé ikú ọmọ yín ló bá yín ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Nígbà tí Davido pé kó tó send ₦2 million, kí lẹ sọ pé ẹ fẹ́? Ẹ ní pé ẹ fẹ́ sin ọmọ yín o, pé owó lẹ fẹ́ o, kí Davido tó send owó sí yín. Ọ̀rọ̀ náà tí wọ́n ti ń wá tọ́yẹ máa yé mọ́ Dre àti Davido lẹ́sẹ̀. Àmọ́ ìgbà yẹn, ikú nǹkan tó ṣekú pa kọ́ ló bá yín o, àti sín ló bá yín, torí inú yín dùn pọ̀ ọmọ yín kú ni. Bẹ́ẹ̀ ni inú yín dùn ìgbà tọ́mọ yín kú lògò tẹ̀yìn tàn, àbí nǹkan tẹ́ sọ kọ́ nìyẹn? Ẹ wá ń wá nǹkan tó palẹ̀. Wọ́n ti rí pé àwọn ṣáà ń cash out, wọ́n cash out pẹ̀lú kínní yìí. They don't want to stop, they don't want to stop, and that's just it. Ẹ́n, ó dìgbà tí mo bá mọ ohun tó pa ọmọ yìí àti bóyá nílòótọ́ ni pé ọmọ tó fi sílẹ̀ jẹ́ tèmi ni a tó lè sọ̀rọ̀ owó. Ọ̀ bàbá Mohbad ní ìdí tóun fi ké sí Ààrẹ Bọ́lá Tinubu pé kí wọ́n gba òun nìyí, nítorí kò sí ìdájọ́ òdodo mọ́ lórílẹ̀ Nàìjíríà. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ wá gbà ẹ̀, wọ́n ń bọ̀ wá gbà yín. Ó tún fèsì lórí àbá tí Naira Marley dá pé kí wọ́n kó àwọn èèyàn tó wà pẹ̀lú Mohbad ní àárín wákàtí 48 sí Kúrẹ́. Ṣé wọ́n ti lọ sẹ́? Ṣé wọ́n ti ṣèyẹn tẹ́lẹ̀ ni? Kí lẹ̀ ń bá ká? Alọ́ba ní ó le fóun láti gbé ìgbésẹ̀ nítorí pé ọ̀pọ̀ nǹkan sì ṣókùnkùn sí òun lásìkò tí Mohbad jáde láyé. Ọ̀. Kí n tó dé ilé ìwòsàn tí wọ́n gbé òkú Mohbad sí, wọ́n ti tún gbé òkú rẹ̀ sílé ìgbókùúsí. Báwo ni wọn yóò ṣe gbé òkú wọlé sí ilé ìgbókùúsí láàárín wákàtí 2 tó jáde láyé? Kí ló tí wọ́n lè gbé láàárín wákàtí 2? Àtàmọ̀ àtàmọ̀ làwọn people yìí wá káàkiri. Ẹ̀ wọ́n ti sọ kí wọ́n ti sọ di iṣẹ́ ẹ̀. Wọ́n ti sọ di iṣẹ́ wọ́n kọ́ ti rí pé àwọn make owó lára kí Naira Marley tó lọ ṣe fídíò lórí YouTube, live video, ẹ̀mí tó máa pa VDM ń fi yín pawó, everybody ń fi yín pawó. Àwọn ọlọ́pàá ọ̀sìn nǹkan tó ń fẹ́, wọ́n ń bọ̀, wọ́n á ṣe, wọ́n á ṣe. Ẹ wo, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ Mohbad, bàbá Mohbad, everybody, àwọn ọ̀rọ̀ míì tó ṣe pàtàkì ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. GMO, kò síná, kò sépo, kò síṣẹ́, àwọn yẹn ló bá wa. Ẹ jọ̀ọ́, ẹ lọ wá justice fọmọ yín fúnra yín, yé dààmú àwọn ọmọ Nàìjíríà. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa, ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.